Ẹ káàbọ̀ padà láti abala àwọn amúlùúdùn. A lérò pé ẹ tún ti gbádùn Tèmítọ́pẹ́ Akínlémi Bọ́lá lónìí. Tó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ kí a darapọ̀ mọ́ lówùúrọ̀ ọ̀la bí ó tún ṣe mọ́ mú àkọ́tún rẹ̀ wá sí etí gbọ́ wa. Ní báyìí, abala tó kù òun náà ní abala bó ṣe ń lọ. Ẹ kú ti mọ̀ pé ní abala yìí náà láti mọ̀ ń sọ àwọn oríṣiríṣi ọ̀rọ̀ èyí tó ń ṣẹlẹ̀ láwùjọ wa lórílẹ̀‐èdè Nàìjíríà ń bí àti káàkiri lágbàáyé. Lónìí náà, gẹ́gẹ́ bí ìṣe wa, a tún ti dé pẹ̀lú àkòrí ọ̀rọ̀ míì tí a ó tún mọ mẹ́nubà. Àlejò wa tí a ó sì tún jọ mọ yànnàná ọ̀rọ̀ tòní náà ti wà nílé agbára pẹ̀lú wa. Kí nìkan tí a ó mọ mẹ́nubà lónìí? Ó ní ṣe pẹ̀lú àbá tí àwọn ilé aṣòfin tí wọ́n mú wá, èyí ò ní ọdún tó kọjá, wípé àwọn obìnrin tí ọjọ́ orí wọn ò tí tó 18 àmọ́ tí wọ́n ti wà nílé ọkọ, pé àwọn náà láǹfààní àti lè mọ́ dìbò, èyí ohun tí àwọn olóyìnbó ń pè ní underage married girl. Ẹ̀wọ̀n la wá fẹ́ wò ìpè tọ̀, ṣé ó bá òfin mu? Ǹjẹ́ ìpè tí àwọn aṣòfin yìí ń pè, torí oríṣiríṣi awuyewuye òní ó ti wà lórí ọ̀rọ̀ náà. Àlejò wa tí a ó jọ mọ yànnàná ọ̀rọ̀ tòní, orúkọ wọn náà ni Honourable Afọlábí Akínṣíkù. Olóṣèlú ni wọ́n tí wọ́n ti fìgbà kan jẹ́ ọmọ ilé aṣòfin ní ìpínlẹ̀ Ondo ń bí. Ẹ kú ojúmọ́, ẹ sì káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé olóòtú.
Káàbọ̀ sórí ètò, àlejò wa.
Ẹ ṣé, atọ́kùn.
Ẹ ṣeun. Gẹ́gẹ́ bí àkòrí ọ̀rọ̀ tí a mọ̀ mẹ́nubà, ó ní ṣe pẹ̀lú àbá tí àwọn ilé aṣòfin àpapọ̀ tí wọ́n mú wá ní ọdún tó kọjá wípé àwọn obìnrin tí ọjọ́ orí wọn ò tí tó 18 àmọ́ tí wọ́n ti wà nílé ọkọ, wípé àwọn náà láǹfààní àti lè mọ kópa nínú ètò ìdìbò. Ẹ jẹ́ ká kọ́kọ́ mú láti báyìí. Ṣé kò ń ṣe pé àbá tí wọ́n mú wá yìí, wọ́n fẹ́ jẹ́ kí àwọn obìnrin kí wọ́n tètè máa lọ ilé ọkọ ni, àbí ojú wo lẹ́yìn fi kọ́kọ́ wo àbá yìí ná lákọ̀ọ́kọ́?
Ẹ ṣé olóòtú. Lórí kí àwọn ọmọ kéékèèké kí wọ́n máa dìbò, ìyanu ńlá gbáà ló jẹ́ nínú ètò òṣèlú ní orílẹ̀-èdè yìí, nítorí pé bí wọ́n ṣe ń gbé ìbò, tó ṣe ń yí ìbò lóríṣiríṣi nílẹ̀ adúláwọ̀, òun la mọ̀ bí ká fi jàǹdùkú, kán fìbọn gbé bò, kán lùbọn sókè, kán gbàpótí ìbò lọ, tàbí kí wọ́n lọ yí ìbò níbi tí wọ́n bá ti ń kà á. Oríṣiríṣi ẹ̀ la ti gbọ́. Àmọ́ èyí tó wá ń ṣẹlẹ̀ láti bí ọdún bíi mélòó kan sẹ́yìn ní pé kán tó máa ní kí ọmọ kéékèèké kó dìbò, eléyìí wọ́pọ̀ ní òkè ọya ní orílẹ̀-èdè yìí. Ó wọ́pọ̀ nítorí àwọn ọmọ kéékèèké yẹn tó jẹ́ gẹ́gẹ́ bí àlùmájìrín tó ń pè lálùmájìrín, tí wọn ò lọ iléèwé, tí wọn ò ní hope fún ọjọ́ iwájú, wọ́n pọ̀ níbẹ̀ tí wọ́n lè rí lò fún irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Wọ́n ti ń ṣe é, ó kọ́kọ́ ṣẹyọ tó kọ́kọ́ ní 2015 presidential election, tọ́nà ọmọ kékeré, fọ́tò ẹ̀ wà lórí àwọn ẹ̀rọ àgbéká káàkiri, tó yẹ pé ní apá àṣàlẹ̀ ń bí ó yà wá lẹ́nu. Àwọn ọmọ tó ọ̀jọ̀ ọmọ ọdún 7, ọmọ ọdún 8 tó wà lórí ìlà, táwọn náà fẹ́ dìbò. Báwo ló ṣe jẹ́? Báwo náà ṣe rí káàdì gbà, káàdì ìdìbò?
Forúkọ lẹ̀.
Báwo náà ṣe rí? Ṣé wọ́n kàn pín ti ìtàn rí lé wọn lọ́wọ́ ni, àbí àwọn gangan ni ó wà ńbẹ̀? Àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ oníwèé ìròyìn tó pè ní investigative journalist, àwọn kọ̀ọ̀kan wọ́n tẹsẹ̀ bọ́, wọ́n rí àwọn kan tó yẹ pé ojú àwọn ọmọ kéékèèké yẹn gangan ló wà ńbẹ̀. Ó túmọ̀ sí pé tá a bá ní ká tọpinpin ẹ̀ wò, ó ti pẹ́ àtìsàlẹ̀ ló ti wọ́ wá.
Ti wọ́ wá.
Bákan náà ṣe ṣe registration. Wọ́n register tán, àwọn òṣìṣẹ́ ìjọba, òṣìṣẹ́ ètò ìdìbò INEC, àwọn náà ló máa register wọn. Wọ́n á fìkà wọn sí, wọ́n á fojú wọn sí. Ó já sí pé àwọn ìjọba fúnra wọn, ó já sí pé wọ́n mọ̀ nípa ẹ̀. Wọ́n ti wo ọjọ́ iwájú pé tá a bá fẹ́ dìbò, àwọn ọmọ ìbò àwọn ọmọ kéékèèké ó máa wúlò, nítorí tẹ́ bá rí population census, ètò ìkànìyàn, ẹ ti lóye ipa tí ọ̀dọ́ kó ń bẹ̀, ipa tí ọmọ wẹ́wẹ́ wà ń bẹ̀, ipa tí ọkùnrin kó, èyí tí obìnrin kó, àwọn ipa tó yẹ pé àwọn ni arúgbó, àwọn ọmọ wẹ́wẹ́ yẹn gan-an ló pọ̀ jù, torí pé Pàápàá jùlọ ní apá òkè ọ̀yà lọ́hùn, wọ́n kàn ń bímọ ni.
Ìkànìyàn, bẹ́ẹ̀ ni.
Wọn ò kò sí pé ẹ̀ ń ṣe ètò àfètò sọmọ bíbí. Ẹ̀ẹ̀kan rẹ̀ lòmíì ó lè jágbẹ̀ tí yóò jẹ́ pé òun ó lè dá agídí ló fi ń bú ẹnu ẹ̀ tán ló níyàwó mẹ́ta, níyàwó mẹ́rin, wọ́n máa bímọ lọ bí eku ẹ̀dá.
Ó dáa.
Òun ló ṣe wá jẹ́ pé kí ni ẹ̀tọ́ ẹ pé irú ibẹ̀ yẹn gan-an ló ṣe ríro. Àmọ́ ipa ẹ̀ ní ètò ìdìbò, ah, ó kù díẹ̀ káàtó, nítorí pé ńgbà tí ó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀, a rò pé torí ètò ìdìbò ti presidential election ti ààrẹ, kó bá lè pè sí, kó bá lè pọ̀n sí ọ̀dọ̀ wọn lọ́hùn, wọ́n lè rí bọ̀. Àmọ́ ní ìsìn, ọ̀rọ̀ náà wá dàbí ẹ má má bá wọn jà, fúnra wọn náà máa fúnra wọn lóògùn jẹ. Ní local government election, wọ́n tún ṣe, wọ́n wá wò ó pé àbí fọ́tò táyé àtijọ́ títọ́ tí fi wọ́n gbé sórí àwọn lórí ẹ̀rọ alágbèéká wọn yẹn tí gbogbo wa ń pè ní social media.
Òun ni wọ́n tún ń lò.
Àmọ́ gbà tó máa fi wò ó, a rí i pé wọ́n bomú àwọn anẹ́kọ̀ọ́yà, wọ́n bomú. Ó dánilójú pé Lọ́lọ́ yìí ni wọ́n ṣe wọ́n tó dé local government election.
Ìyẹn ni pé corona yìí ni.
So mí pé kò dáa rárá.
Ṣẹlẹ̀.
Tó bá ti dé level yẹn, tó ti ń bọ́ sí local government election, tó jẹ́ pé ìjọba
Tìbílẹ̀.
ìbílẹ̀ ló ṣe tí ì ṣe ìjọba àpapọ̀.
Tún ṣe. Bẹ́ẹ̀ni. Àlejò wa, ṣé ẹ̀yin ò wò pé táwọn ọmọdé wọ̀nyí tán bá gbà wọ́n láàyè, ìbá ṣe pé ẹni yẹn tiẹ̀ ti wà nílé ọkọ tàbí kò sí nílé ọkọ, tán bá gbà wọ́n láàyè láti máa dìbò, ṣé kìí ṣe pé ẹnìkan ló máa sọ pé báyìí ni kẹ́ ṣe ṣe? Nítorí ìdí tá a fi ń pè wọ́n ní underage tàbí minor ni pé wọn ò lè dánú rò fúnra ara wọn, àfi tọ́ni tẹ́nìkan bá sọ pé báyìí ni kò ṣe rìn, báyìí ibí ni kẹ́ gbà.
Ibí ni kẹ́ gbà, ibí ni kẹ́ rìn sí.
Ṣé tíjọba tí ilé ìgbìmọ̀ aṣojúṣòfin tán bá bu òǹtẹ̀ lù pé káwọn ọmọ wọ̀nyí kan máa dìbò, ṣé kìí ṣe pé àgbàlagbà kan ló máa sọ pé, ah, ẹni báyìí ni kò dìbò fún o, ibi báyìí ni kò gbà?
Nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé òfin wà nílẹ̀, yálà òfin àpapọ̀ tó ń pè ní constitution náà tàbí òfin ètò ìdìbò, electoral law.
Law.
Wọ́n ti sọ oye ọdún téèyàn máa pé kó tó lè dìbò.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ọdún 18.
Ṣùgbọ́n bó ṣe wá fẹ́ yí padà yìí kọ́?
Ọdún 18 yẹn, ó wà universal o, ní gbogbo àgbáyé ni.
Ní gbogbo àgbáyé ni, bẹ́ẹ̀.
Nítorí ọdún yẹn lèèyàn máa kúrò ní ọ̀dọ́ wẹ́wẹ́, ọmọ wẹ́wẹ́ tó máa bọ́ sí ọmọ
Ọmọdé.
Ibẹ̀ lọ́dọ̀ ti bẹ̀rẹ̀.
tó ti tójú, tó ti tójú bọ́. Ẹ tó bá ti pọ́ ọmọ ọdún 18, ó ti tójú bọ́. Tó bá jóbìnrin, ó lè tọwọ́ bọ̀wé ìgbéyàwó láì ní consent òbí ẹ̀ náà. So ọdún 18 yẹn, ó ní nǹkan tó torí pé wọ́n ti wò ó pé ìgbà yẹn ni ọmọṣẹ̀ tó lè ronú gẹ́gẹ́ bí ìbéèrè yín, tó lè mọ nǹkan tó yàtọ̀, nǹkan tó dáa àti èyí tí ò dáa, tí Yorùbá ń pè ní pé ọmọ tójú bọ́.
Fúnra rẹ̀.
Torí ẹ̀ náà ti ṣe wà nínú ìlànà òfin pé tí ọmọ ò bá pé ọmọ ọdún 18, kò lè lẹ́tọ̀ọ́ sí àti gbé dìbò, láti ní káàdì ìdìbò débi pé ó fi ń dìbò. So, òfin yẹn wà ń bẹ̀, kì í ṣẹjọ́ ilé ìgbìmọ̀ aṣòfin. Àmọ́ tá a bá wá ní bóyá kí ilé ìgbìmọ̀ aṣòfin gbà tó dẹ̀ ti fẹ́ di àṣà báyìí, bóyá kó tún dín ọjọ́ orí yẹn kù, bóyá ká ti sùkùn sọmọ ọdún 12 bọ ọmọ ọdún 15, ọkọ̀yà ẹ ti rí i pé á lòdì sí nǹkan tó ń ṣẹlẹ̀ ní gbogbo àgbáyé. Ó mì pé àti tójú bọ́ ní ìpínlẹ̀ Nàìjíríà, ó ti di pé ọmọ ọdún 12 ló máa tójú bọ́, which is tó dẹ̀ against the child's right law.
Àmọ́ ẹ àlejò wa,
Òfin tó so mọ́ ó pọ̀.
Ó pọ̀.
So gbogbo nǹkan tó ń ṣe yẹn, ó lòdì sófin pátápátá, it's an illegality. Àmọ́ ibi tá a lè kọjú sí ni pé wọ́n ṣe lè enforce ẹ̀. Àwọn agbófinró wà ń bẹ̀. Àwọn wọ́n gbójú sẹ́gbẹ̀ẹ́ ni, wọ́n gbójú sẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀ pé wọ́n ò rí. Tẹ́ bá wo àwọn fọ́tò, ẹ̀ rí àwọn ọlọ́pàá àtàwọn agbófinró yòókù tí wọ́n dúró gbọ́dọ̀ ní kan máa ṣọ́
Bẹ́ẹ̀ ni tí wọ́n wà níbẹ̀. Àlejò wa.
àpótí ìbò. Àwọn náà wà bẹ́ẹ̀, wọ́n gbójú sẹ́gbẹ̀ẹ́
Àlejò wa.
Wọn ò ní wo bẹ́ẹ̀.
ni.
Ní ọdún 2015 tá a ṣe ìdìbò ti àpapọ̀ ti orílẹ̀-èdè fún ààrẹ, tí a rí àwọn fọ́tò bẹ́ẹ̀ yẹn tí àwọn ọmọ wẹ́wẹ́ yìí tó ń dìbò.
A rí àwọn aṣojúṣòfin lórílẹ̀‐èdè tí wọ́n sọ pé kò lòdì sófin, pé kò sófin tó sọ pé kán máa dìbò, pé níwọ̀n ìgbà tó jẹ́ pé wọ́n ti ní káàdì Pé wọ́n lẹ́tọ̀ọ́ láti dìbò.
Wọ́n ti ní káàdì ìdìbò lọ́wọ́.
Báwo lẹ ṣe wo àárín yẹn sí?
Wọn ò lẹ́tọ̀ọ́ rárá.
Wọ́n ní pé lóòótọ́ ọmọdé ni wọ́n, ṣùgbọ́n nǹkan tó bá ti mú wọn tí wọ́n ti gba káàdì yẹn, Wọ́n lè dìbò.
tí wọ́n ní lọ́wọ́, èyí wọ́n ti fún wọn ní àǹfààní àti dìbò.
Ní òfin tó wà nílẹ̀, yálà ní constitution wa tàbí òfin ètò ìdìbò, electoral law, ó ti sọ wọn ò lẹ́tọ̀ọ́ àti gba ìdìbò.
káàdì
Débi pé wọ́n lẹ́tọ̀ọ́ àti ìdìbò.
Ṣùgbọ́n wọ́n ti wá rí gbà dìbò.
So nǹkan tó ti yẹ tó fi lè gba káàdì ìdìbò yẹn, ó ti lòdì sófin. Ó yẹ kí ìyà jẹ wọ́n. Bó dẹ̀ ṣe wà bẹ́ẹ̀ yẹn, tó bá ti dìbò yẹn lọ, tó bá ti kàbò, tó ti lẹ́ni báyìí báyìí ló jáwé olúborí ní ètò ìdìbò náà, ẹnìkan tó lè yí ní kóòtù, electoral tribunal.
Ló wọlé. Bẹ́ẹ̀ni.
Àwọn nìkan ló lè yí padà. Ara àwọn ìdánihàn, evidence tó lè mú lọ pé àwọn under age tí ò yẹ kó dìbò
Wọ́n
Àwọn ni wọ́n lọ kó síbẹ̀ yìí o.
dìbò. Tó lè mú lọ síwájú adájọ́, tó lè fi yí ìbò yẹn padà nìyẹn. Àmọ́ ńgbà tó jẹ́ pé àwọn tó wà nídìí ẹ̀, àwọn wọ́n ti ṣe tán fi lè rí káàdì ìdìbò gbà, wọ́n ṣe tán lè rí wa. So àti ṣé tí adájọ́ tí ò ní tó náà máa gbójú sẹ́gbẹ̀ẹ́ ṣáwá ṣòro fún wọn.
Tọ́ ẹ àlejò wa, Ẹ jẹ́ ká wò Ẹ jẹ́ ká wò lápá bí ẹni tó jẹ́ gẹ́gẹ́ bí alága àjọ INEC yìí ni Mahmood Yakub, òun náà ti kọ́kọ́ ṣáájú sọ pé òfin ló làálẹ̀, iye òfin àpapọ̀ tá à ń lò ti ọdún 1999.
Kò bójúmu rárá. Ó lòdì sófin.
Àmọ́ Yakubu yìí náà ló tún wá padà sọ pé tọ̀, tó bá yẹ pé bí ilé aṣòfin ṣe fẹ́ ṣe nù, wípé iléeṣẹ́ òun àwọn ò jọ ṣiṣẹ́ papọ̀, tí àwọn ó sì rí pé tọ̀ títí oṣù kẹta ọdún tí a wà yìí tí a mọ̀ sí first quarter, pé ó ṣeé ṣe kí ìgbésẹ̀ náà kí ó kẹsẹ̀ járe. Ṣé èyí túmọ̀ sí pé òun ò lọ ti ọwọ́ bọ òfin lójú ni tí wọ́n wàá yí padà, àbí báwo, ọ̀nà wo náà lè gbà tó fi di pé tọ̀ yóò padà wá di mímúṣẹ?
Iṣẹ́ rí mo ti sọ lálàkọ́kọ́, ọ̀rọ̀ eléyìí táyọ̀ pé ká pe Ilé Ìgbìmọ̀ Aṣòfin sí, àwọn ti ṣòfin yẹn lẹ̀, wọn ò lè ṣe kọjá yẹn. Nǹkan tó tún lè ṣe ni pé kán ránṣẹ́ pé ẹni tó jẹ́ ọ̀gá ètò ìdìbò,
Bẹ́ẹ̀ ni.
INEC chairman, àti gbogbo àti inspector general of police àti àwọn agbófinró, ọ̀gá ọ̀gá wọn, kán ránṣẹ́ pè wọ́n, pàápàá jùlọ ní ìpínlẹ̀ tí wọ́n ti ṣe under age voting yẹn, pé kí lẹ̀ ń wò
tó fi rí báyìí?
Kí lẹ̀ ń wò tí irú nǹkan bá ń lọ lábẹ́ yín? Pé kán wá ṣàlàyé, kán tọpinpin ẹ̀, kán wo nǹkan tó tóbi kán nǹkan tí wọ́n tún pè ní oversight function ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin nìyẹn. Ókè, ẹ ti ṣòfin, ẹ ti sọ bó ṣe máa ṣe nǹkan, ṣé wọ́n ṣe dáadáa bẹ́ẹ̀ ṣe ní kán ṣe?
Tó gbójú fò.
Wọ́n tún lágbára yẹn, àmọ́ pé bóyá káyẹ̀yẹ̀ tó gbófin kan kalẹ̀, kò tẹ̀ wọ́n ìyẹn ò nípa láti kó nítorí ọmọ wẹ́wẹ́ tó ń dìbò. Kò nípa láti kó rárá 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 rárá.
Ẹ àlejò wa
Àmọ́ káwọn kan wá yẹra wa wò, gbogbo àwọn agbófinró ní o, èmi ní INEC o, by now àwọn báwọn ọmọ yẹn ṣe rí káàdì gbà, àwọn tó fún wọn káàdì, ó yẹ kí wọ́n kán ti gbaṣẹ́ lọ́wọ́ wọn. Èyí tó máa ṣẹ̀wọ̀n kó ti ṣẹ̀wọ̀n, èyí tó máa dá dúró níbi iṣẹ́ kó ti dá dúró níbi iṣẹ́, èyí tó máa fine kan ti fine. Èèyàn ló lè act bí deterrent tó yẹ pé àwọn tó ń bọ̀
Àwọn tó ń bọ̀ lẹ́yìn, àwọn náà lè kọ́ ẹ̀kọ́.
Wọn ò ní tún ṣe bẹ́ẹ̀ mọ́.
Mọ́. Kán ti withdraw gbogbo àwọn káàdì tí wọ́n gbà lọ́nà èrú bẹ́ẹ̀ yẹn, nítorí pé àti gba káàdì ìdìbò láyé sí ó mà yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Ti tẹ́lẹ̀, tó bá ti mú fọ́tò lọ, tó bá ti ṣe wọ́n fún ẹ káàdì ìdìbò ní. Àwọn láyé sí, àwọn ẹ̀rọ oríṣiríṣi, wọ́n á wò ká ẹ, wọ́n á wò kíní tẹ́rọ tí ìka ò bá bá ti tó wà lórí káàdì mu, kò ní lè dìbò.
Kò ní
Bóun náà ṣe ṣe so ó jẹ́ pé àwọn tó mọ̀ díẹ̀ wọ́n pọ̀. So it is a big business for them at the northern part of the country.
Àlejò wa, Ṣé ká tiẹ̀ wá ká wòye pé ó tiẹ̀ wá ṣeé ṣe pé ìjọba rí i ṣe pé kí àwọn ọmọ wẹ́wẹ́ yìí kan máa dìbò, Bóyá àwọn obìnrin tí ó ti wà nílé ọkọ, ṣé kò ní jẹ́ kí ìwà ìbàjẹ́ kó gbilẹ̀ sí Ní ṣé kò ní jẹ́ kí ìwà ìbàjẹ́ kó gbilẹ̀ sí lórílẹ̀‐èdè wa?
Kò sí.
Torí nígbà tọ́mọdé bá ti wò pé àṣebó òun náà ti ń dìbò, òun náà ti di àgbàlagbà, ọmọ ọdún 12 á ti wò pé òun náà ti tójú bọ́, ṣé kò wọn ò ní máa tàpá sí òbí, tàpá sí òfin orílẹ̀-èdè gan pàápàá?
Kò lè sọ bẹ́ẹ̀. Nǹkan tó lòdì sófin ti lòdì sófin. Nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí, ó dàbí ẹni pé kéèyàn jalè kó tó máa gbọ́ ọmọ ẹran jó. Nígbà tó ti ṣe o ti jalè, wọ́n lò gbé ẹran, o tó wá gbé ẹran tó gbẹjọ́ lọ́jà. Bó ṣe rí gan nìyẹn. Kò ní olè ló lè ń jẹ́. Tí wọ́n bá ti lòdì sófin, ó ti lòdì sófin ni. Tí wọ́n bá ríru ọmọ òun ṣe ló yẹ kí wọ́n gbèdè. Bó jẹ́ ibi tó ń tọ́jú ọmọ wẹ́wẹ́ sí, tó bá ti lòdì sófin, kán lọ tọ́jú ẹ̀ síbẹ̀. Tóbi ẹ̀ bá wa tí ò bá rí, wọ́n mọ̀ pé ó lòdì sófin. Àmọ́ òun mo ṣe sọ pé mo bí mo ṣe wá sọ Yorùbá pé big business ni. Àwọn àgbà ló wà nídìí ẹ̀.
Òwò ńlá.
Àwọn àgbà tó wà nídìí ẹ̀, àwọn tó yẹ ká lọ, àwọn ọ̀kà tó yẹ kán lọ fẹjọ́ sùn, gbogbo wọn náà mọ̀ sí.
Lọ́mọ̀ sí.
Òun náà ṣe é ṣe tó ń ṣe é gbé. Tó jẹ́ pé àwọn àgbà tó yẹ kán fẹjọ́ sùn, àwọn agbófinró tó yẹ kán fẹjọ́ sùn, tó yẹ kó ní mú wọn, àwọn ọ̀gá agbófinró tó yẹ kí ó dẹ ọmọ wọn síta pé ó yá, ẹ lọ máa na ẹ, tí wọ́n ń wò tí wọ́n gbójú sẹ́gbẹ̀ẹ́, ó mì pé wọ́n mọ̀ sí ni. So ṣéyàn fẹjọ́ kàsùn kà ní.
Ẹ ṣeun àlejò alápẹ́ ibi tí ẹ sọ dé pé àwọn àgbà ló wà ń bẹ̀. Oríṣiríṣi àríyànjiyàn àti awuyewuye ló ti ń wá pé àwọn tó jẹ́ olóṣèlú tán wá láti apá òkè ọya, wọ́n ń ṣe gbogbo nǹkan tí wọ́n lè sà gẹ́gẹ́ bí agbára láti rí i pé wọ́n wà ní orí ipò fún ìgbà tó pẹ́, kó jẹ́ pé àwọn ni wọ́n sì ń darí ìlú, darí orílẹ̀-èdè. Pẹ̀lú eléyìí tí a tún wá nítorí ẹni tó jẹ́ alága ilé tí ó gbé àbá ilẹ̀ àti ìpínlẹ̀ Kano ni ó ti wá. Ṣé pẹ̀lú gbogbo eléyìí tí wọ́n wá tẹ̀ tó ń gbé ìgbésẹ̀ yìí, ojú ò lẹ́yìn fi wò ó? Ṣé lóòótọ́ ni wọ́n ń wá gbogbo ọ̀nà láti rí i pé àwọn làwọn sì ń darí orílẹ̀-èdè ìyún lápá òkè ọya? Torí bẹ́ẹ̀ ibẹ̀ ni àwọn ọmọbìnrin tí ọjọ́ orí wọn ò tí pọ̀ tí wọ́n forúkọ sílẹ̀, apá òkè ọya náà pọ̀ sí. Ṣé pẹ̀lú gbogbo àríyànjiyàn yìí, níwòye tí gẹ́gẹ́ bí olóṣèlú, ṣé lóòótọ́ ni ní tí àwọn èèyàn sọ wípé àwọn tó wà ní apá òkè ọya wọ́n ń wá gbogbo ọ̀nà láti rí i pé àwọn wà lórí ipò, páwọn làwọn ń darí?
Wọ́n mọ̀ nípa ẹ̀ ní àti pé ìṣẹ́ ṣẹ́ni tí ebi bá ń pààyàn, tí ìṣẹ́ tó bá wà níta, kò sí nǹkan téèyàn ò lè ṣe. Àwọn kan máa ń pò wọ́n ní tí ìpọ́njú bá pọ̀ jù, pé wọ́n lè gé lè ṣẹ́ṣó. Ọlọ́run má jẹ́ ká rí ìpọ́njú.
Àmín.
Ìpọ́njú tó pọ̀, ebi tó pọ̀ níta, òun ló jẹ́ kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn wà. Ṣé ìwọ bó ṣe jẹ́ alákọ̀wé yìí, àbí mo ṣe jẹ́ alákọ̀wé, ṣé tó bá lọ́mọ ọdún 10, ṣé o lè gbà kó jáde níjọ́ tó bá ń dìbò lásán débi ká má wàá sọ pé kó tó lọ
Bẹ́ẹ̀ ni, kó tó lọ tò.
Bó ti ibi tíṣẹ́ bá ti wà, ó lè jẹ́ ₦200, ₦100, ₦500 náà máa fún wọn tó máa mú wálé, ó lè jẹ́ ẹ̀ ló jọ wọ́n lójú. Ìṣẹ́ yẹn so òun ló ṣe dábìí pé ìgbésí ayé wọn, mo sọ́rí àtẹ̀sẹ̀lẹ̀ ní òkè ọ̀yà náà, ó tó yàtọ̀ sí tiwa níbí. Ó ṣòro kẹ́ tó rọ́mọ Oǹdó tó fọ́jú kó wà títí kó máa tọrọ owó, àwọn èèyàn máa fi sílé, wọn máa tọ́jú ẹ̀ ní. Ó ṣòro kẹ́ tó rí ojúlówó Yorùbá kó rọ lẹ́sẹ̀ kí wọ́n dà sí títì kó máa lọ máa tọrọ owó. Àwọn èèyàn ẹ̀ tó ń bí wọ́n á fi sílé, gbogbo ìtọ́jú tó bá péye wọ́n á fún pé ọmọ ní ọmọ ẹ̀, èyí pé kò lè rìn, ìyẹn ò ní kó límìtì ibi tó lè dé ilé ayé. Tó bá lè kàwé, wọ́n á jẹ́ kó kàwé. Ọmọ tó ya dìndìnrín gan, altruism, wọ́n ń rán wọn níléèwé, wọ́n ń kàwé mí. Àmọ́ culture wa ó yàtọ̀. Tọ́mọ bá ti ní nǹkan kọ́ lọ, èyí tó pè gan tó pé lọ́wọ́ rẹ̀, ó ń ṣe bàbí àlà, ká má wàá sọ èyí tí kò gbé. So nǹkan tó jẹ́ kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn wọ́pọ̀ kó ṣeé ṣe ní ọ̀hún nìyẹn. Ẹ dẹ̀ mọ̀ pé tọ́rọ̀ nìkan bá ti lówó ránkà déédéé ní, tó bá ti owó tó ṣe tú onírọ̀lẹ́ tí gbogbo wọn ti ń jẹun lẹ̀, wọ́n sọ pé Ọlọ́run ló ní ó lówó àwọn ọlọ́run. So kò sí pé that vicious circle of poverty pé a lè break ẹ̀ nínú ìran kan. Ìran tó bá ti di tálíkà, kíran yẹn náà wá di tálíkà ni. Òun láṣẹ sọ pé nípínlẹ̀ yìí, ọ̀rọ̀ pé ká tún tò Ká da gbogbo ẹlẹ̀, ká tó ṣà Restructuring kò sígbà tá à ní ṣe.
Àtúntò.
Tá a bá ṣe, kólúkálùkù kó máa develop according to the potential tó bá ní. Àwọn Èyí tó bá fẹ́ràn ìwé, kó máa fẹ́ràn, kó máa kàwé lọ.
bá ní.
Ìpínlẹ̀ tó bá ti jẹ́ òwò náà fẹ́ máa ṣe, kó máa ṣòwò.
kó máa ṣe.
Ìpínlẹ̀ tó bá ti jẹ́ àgbẹ̀ náà fẹ́ máa ṣe, kó máa ṣàgbẹ̀. Nǹkan tó bá wá láti ìjọba àpapọ̀, nǹkan yá tolúkọ̀kọ̀ bá rí, wọ́n máa fi olóye iye tó máa fi síjọba àpapọ̀. Àmọ́ nísìnyí, agbára wà níjọba àpapọ̀. Ní state level, kò sí agbára. Àtúnṣe ńláńlá ó wà níbi yẹn. Nítorí náà, torí pé competition náà wà, àwọn tó ń ṣàgbẹ̀, bó jẹ́ ẹ̀pà ni wọ́n ń gbẹ̀, pírámìdì ẹ̀pà à ń rí láyé àtijọ́. Àwọn tó yẹ pé epo rọ̀bì, àwọn tó yẹ pé epo palm oil náà ń ṣe, wọ́n ń ṣe. Àwọn tó ń ka, àwọn tó yẹ pé kòkó náà mọ̀ ń gbìn, wọ́n ń gbin kòkó wọn. Wọ́n ń fi nǹkan tó bá rí ibẹ̀, wọ́n ń fi díẹ̀ sínú sí ọ̀dọ̀ ìjọba àpapọ̀ tó fi ṣèjọba níjọba àpapọ̀. So kò síjọ́ tí a ní lọ síbẹ̀ yẹn, nítorí ipa tí kìíní ó dé orílẹ̀-èdè yìí, ó ti sọ wá di ẹni àmúṣe yẹ̀yẹ́ ní orílẹ̀-èdè, ní gbogbo àgbáyé.
Ní
In the Committee of Nations, we are a laughing stock. Táwọn òyìnbó bá rí fọ́tò tá à ń gbé káyìí, tá à ń wò, tá à ń wò pé kékeré, wọ́n máa wò wá, wọ́n máa káàánú wa ni pé kí làwọn eléyìí fi yàtọ̀ sọ́bọ̀, nítorí pé ní òde ayé òní tó wà yẹn, kò yẹ kírú ẹ̀ máa ṣẹlẹ̀ mọ́. Kò yẹ kó máa ṣẹlẹ̀ ní democracy, ìjọba tiwantiwa. Ẹ mú yọdún tá a ti wà lẹ́nu ẹ̀ ní.
Bẹ́ẹ̀ni, ó sì ń lọ bí 60 ọdún báyìí.
Ó yẹ kó máa
Kó ti mọ dàgbà sí.
Ó lọlẹ̀ ní Àwọn oríṣiríṣi ó ń lọ sẹ́yìn sí ni.
Padà sẹ́yìn.
Ó ṣe wá láàánú púpọ̀ pé irú ẹ̀ sì lè wà láyé òde òní. Àwọn international observers tó ń observe election, wọ́n ń rí, wọ́n ń kọ sí report wọn.
Kọ sílẹ̀.
Tẹ́ bá rí ní report wọn lóríṣiríṣi, wọ́n fi wá ṣe yẹ̀yẹ́ ni. Ọlọ́run má jẹ́ ká di ká máa kọ́ ká máa wòra wa láwò rẹ́rìn, kí gbogbo àgbáyé máa wò wá láwò sunkún. Ó ti dé level yẹn, ọwọ́ wa ló dẹ̀ wà, nítorí ní generation tá a wà yé, tá a bá di nǹkan mú, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ wa, àwọn ọ̀dọ́ wa èyí tó máa ń wọ́n ṣe oríṣiríṣi vices káàkiri ni, kan stop ẹ̀. Tó bá yá, kò ní sí hope mọ́ fún ènìyàn. Ó ló ti wà, ó ti wà ń tàbá àwọn tí ò ní nǹkan gbàgbẹ́gẹ́lẹ̀, they don't have reason to live. Kò lè ṣe rí jàgídíjàgan.
Kò sí ní tó fẹ́ sọ.
Pé ká kúkú kú. Wọn ò kọ kú because they have no reason to live.
Kò sí ní tó máa pàdánù.
When you have no reason to live, will you fear death?
Rárá.
You will not fear death. A mọ̀ pé kí ni mò ń ṣe láyé náà gbà tí mo wà láyé. So tó bá ní kó lọ ìbọn kan lọ pààyàn wá láti wá, kò ní jọ ẹ́ lójú.
Wọ́n á gbé.
Bọ́ tá a bá lè yí awọ́ aago yẹn padà, pàápàá jùlọ ní ìjọba wa, tá a bá rí ìjọba tó ní direction, tó ní vision, bí àwọn táyé àtijọ́ láyé àwọn Awólọ́wọ̀, Àsìkíwé, nǹkan kan wọ̀nyẹn, tó ti ń ronú 150 years, 100 years ahead, pé bí ìjọba ṣe máa rí àwọn tó jẹ àǹfààní ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ ti Awólọ́wọ̀, ọkọ̀ ya àwọn ni wọ́n di professor tó ń wà ní ìjọba òde òní o, tó ń sọ ẹ̀kọ́, tó ń sọ tó
Tí mo fẹ́ béèrè.
Tó ń sọ
commercialize ẹ̀. Nǹkan tí a dẹ̀ lè fi lọ́ọ̀kan nìyẹn tó a fi lè civilize. So a ní láti padà bọ̀ síbẹ̀. Tí a bá padà bọ̀ síbẹ̀, yẹ̀yẹ́ náà wọ́n máa fi wá ṣe ní àgbáyé.
Ó dà, ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan tí ẹ ti pẹ́ nínú òṣèlú, tí ẹ mọ bí gbogbo ẹ̀ ṣe ń lọ, ọ̀nà wo lẹ wá rò pé a lè gbé gbà tí ètò ìdìbò wa tí ó fi di pé ó dángájíá, tó dúró, tó yẹ pé àwọn ìlú tó kù náà lágbàáyé wọ́n lè mọ fi orílẹ̀-èdè tiwa náà ṣàwòkọ́ṣe pé ẹ wo irú ìdìbò tán dì lórílẹ̀-èdè Nàìjíríà yìí, kò sẹ́lẹ́gbẹ́ ìdìbò ọ̀hún? Ẹ gẹ́gẹ́ bí ẹnìkan, ọ̀nà wo ni a lè gbà gbogbo àwọn nǹkan tí ẹ kà á lẹ̀ yìí, ẹ pé àìníṣẹ́, ìpọ́njú, ọ̀nà wo la lè gbà láti fi dẹ́kun gbogbo ẹ̀ tí orílẹ̀-èdè wa náà tí a fi mọ ṣe ètò ìdìbò tó jẹ́ pé yóò jẹ́ èyí tí ó jẹ́ ìtẹ́wọ́gbà káàkiri àgbáyé?
Ṣé rí, oríṣiríṣi ọ̀nà ló wà tí òfin tó ti gbé ìgbésẹ̀, àmọ́ báwọn kan ṣe ń fà sókè làwọn kan ń fà sílẹ̀, torí àwọn tí wọ́n fẹ́ ṣèjọba pẹ̀lú ìpáǹle pé dandan di dandan, gbọ́dọ̀ wà ń bẹ̀.
Wọ́n fà wálẹ̀. Àbùdọ̀ wà ń bẹ̀.
Jàgídíjàgan.
Ti dandan ti dandan, wọ́n dìbò fún wa, wọn ò dìbò fún wa, a gbọ́dọ̀ ṣèjọba. Gbogbo kan tó bá gbà la máa fún. Gbogbo nǹkan tí wọ́n ṣe ní ètò ìdìbò, ìlànà tó fi sílẹ̀, ó mà tó, ó mà dáa tó, torí ìlànà yẹn ó ti wo ọ̀tún, ó ti wo òsì. Àmọ́ nǹkan tó kù ni bá ṣe máa tẹ̀lé ìlànà yẹn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó bá fẹ́ tẹ̀lé ìlànà, tó bá ń dìbò níbì kan, ọkọ̀ ya wọ́n ti lè lọ kó 10 million fáwọn jàgídíjàgan kan. Ó yá, ẹgbẹ́ kọ́kọ́ lè hápò fún wọn.
Wọ́n jí àpótí ìbò gbé.
Ibi báyìí báyìí, ibi báyìí báyìí ni àwọn ti lágbára, ó yẹ lọ gbàpótí ibẹ̀ wá. Bẹ̀rẹ̀ náà ti máa rò wọ́n pàó, wọ́n á dẹ̀ ti yìnbọn sókè lẹ́ẹ̀kan.
Kálukú kálukú fọ́nká.
Ó jọ ó jẹ́ ìgbà èèyàn lọ́wọ́ àbẹ̀ wọ́n fọ́nká ni wọ́n ti gbé.
Eré lẹlẹ.
Nígbà tó yá, tíyẹn ò fẹ́ tà mọ́, ọ̀nà tó bọ́ sórí ẹ̀dìbò ọ̀ṣẹ̀ bẹ̀.
Bẹ́ẹ̀ ni, èyí ò tiẹ̀ wá wọ́pọ̀ lákòókò yìí.
Nígbà tó bá kówó síta, owó tó yẹ ká fi ṣèjọba tá a fi kó síta nígbà ìdìbò, tá à ń pín 6,000, 10,000 fẹ́nìkan láti tó fi ń ra ìbò. Àmọ́ wọ́n máa olúkálùkù máa ń jẹ̀yà ẹ̀ báyọ̀.
Àbí?
Ọlọ́run má jẹ́ ká jẹ̀yà yẹn pẹ́. Ọlọ́run kó wa yọ nínú wọn.
Àmín, àmín, àmín.
So ìlànà tó ti wà lẹ̀ yẹn, ó ti dáa tó, àmọ́ ká tẹ̀lé ìlànà yẹn. Nǹkan tó dẹ̀ tó lè díjẹ́ ká tẹ̀lé ìlànà yẹn ni pé tí restructuring tí mo ń sọ yẹn, ìkíní. Èkejì, governance ó ti wà too attractive jù nítorí owó tó wà ńbẹ̀. Tó bá lè dín owó yẹn kù.
Ó ṣe pàtàkì, bẹ́ẹ̀ ni.
Ìjọba yẹn.
Ní First Republic báyìí, àwọn gbà táwọn omi ò sí òkè tán jẹ́ speaker of the House of Rep, àjọ wọ plane ní, wọ́n ń wọ òun náà wọ bọ́ọ̀sì nígboro, wọ́n ń gbé mọ́tò. Àmọ́ ńgbà tó di ayé òṣèlú, tí speaker bá fẹ́ dábàá tó ní presidential jet tó máa Ọkàn ya owó
tó máa gbé. Owó tó ń gbà gan lóṣooṣù gan.
Ó kàǹkà.
Parliament, ìbílẹ̀ ìgbìmọ̀ aṣòfin, wọ́n jẹ́ part time ni wọ́n, tó bá lọ ṣòfin kọ́ máa gbà allowance.
Wọ́n ti rí bí okòòwò
Wọ́n padà sí ìdí iṣẹ́ wọn.
Okòwò.
Gbogbo oríṣiríṣi ló wà.
Tó ti máa máa pawó.
Ó ti nígbà tẹ́nìkan bá ti fẹ́ ṣe election, tó fẹ́ lọ gbé ìgbìmọ̀ aṣòfin kékeré àbí lẹ́gbọ̀n aṣòfin àgbà, tó ti ń kó half a billion jọ tó fẹ́ fi ṣe.
Fẹ́ fi ṣe. Tó bá tiẹ̀ wọ gbèsè gan, bó ṣe máa kówó jẹ ló máa máa rò.
Owó tó fẹ́ lọ rí lọ́hùn pọ̀ ní. Ọgbọ̀n ya tó ń náwó tó ń pín ní. So tírú yẹn tó bá lè make it less attractive, ọgbọ̀n ya á ṣiṣẹ́ díẹ̀ àtọ̀ pé èlò mo fẹ́ lọ pa ń bẹ̀.
Mo fẹ́ rí bẹ́ẹ̀.
Nígbà tó bí mo tẹ̀ wá bẹ́ẹ̀ lé tó fẹ́ gbàpò tí báyìí, tí mo ní kó ra mọ́tò fún mi kí n tó lè tẹ̀lé ẹ, ò ní sọ pé èlò mo fẹ́
Èlò mo fẹ́ lọ rí mbẹ̀.
Tí n bá dàn tí mo ra mọ́tò fún ẹ, ó tí èjẹ tìjọ́ ọ̀nà kí n wo iye tí màá pa kí n tó lè mọ nǹkan tí màá ṣe fún wa. Gbogbo orú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, àtúnṣe ó wà. Àbí àwọn ibi tí àtúnṣe wa tó wà nìyẹn. Òmòye sọ pé tá a bá dàálẹ̀, tá a bá tún ṣà, òun ló lè ṣiṣẹ́ o.
Tá bá tún ṣà.
Ká dàálẹ̀, ká tún ṣà. Tó bá dẹ̀gbà, kólúkálùkù máa lọ ń lọ ẹ̀. Oòduà, nǹkan tẹ́ bá lè ṣe, bẹ́ẹ̀ bá ṣe lè ṣèjọba, bá ṣe yé yín sí, kẹ́ ẹ ṣe.
Ẹ ṣe.
Àwọn Ìgbò, wọ́n bá lè ṣèjọba, bá ṣe yé wọn sí, kán ṣe.
Ṣe.
Àwọn Haúsá, bó bá ṣe yé wọn sí, kán ṣe. Tọ́wọ́ kó kákùlọ́ lọ́yà àbí ká dàálẹ̀, ká tún ṣà tá a bá fẹ́ wà papọ̀. Àwọn orílẹ̀-èdè kan wà tẹ́gbọ́n wọn ti pín yẹlẹyẹlẹ, tẹ́ pé wọ́n wà àwọn Soviet Union country tán pín, àwọn Uzbekistan, gbogbo ẹ̀ wọ́n ti pọ̀ jẹ́rẹ́rẹ́ tẹ́ pé wọn ò jagun Kán tó pínyà.
Tán fi pín.
Wọn kò tẹ́ bá fẹ́ pínyà, kò ní ìdíkẹ́ jagun, ẹ jókòó sọ bá ṣe jókòó àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí. Ok, jẹ́ ká máa lọ́nà wa. Ok, àwọn ọrọ̀ ajé tó pa wá pọ̀ pọ̀ bọ́ọ̀lù ṣe máa pín. Ok, ẹ jẹ́ ká ẹ̀yin sọ́dọ̀ yín ló wà, ẹ̀yin ẹ sanwó fún wa, ẹ̀yin ẹ dẹ̀ ṣe bẹ́ẹ̀. Yunifásitì bí ń kọ́, ibo ló máa wà báyìí? Ẹ ṣe báyìí, ká dẹ̀ jókòó, ká dẹ̀ sọ. Kò fàjà, kò fàjà, kò dìgbà tá a bá lọ ojú ogun. Àwọn tó ń lọ ojú ogun kó tó pín àwọn ọ̀gbọ́n ni. Àwọn orílẹ̀-èdè ńláńlá wọ́n ti ṣe, tán ti pínyà, tán ti di kọ́ńtì oríṣiríṣi ọ̀kànṣá láì yọ àdá, láì yọ ọ̀bẹ.
Láìsí wàhálà.
So nítorí náà, àtúnṣe wà dáadáa. Wọ́n dẹ̀ gbàdúrà Ẹgbẹ́ níṣojú ayé wa yìí ní àtúnṣe yẹn ló máa ṣe é ṣe so that àwọn ọmọ wa àwọn lè bá nǹkan rere ní ilẹ̀ pé òun ò ní kò ní tiwa ò ní gbé lágbára Ọlọ́run.
Àmín. Àmín.
Orílẹ̀-èdè adé ṣe dáa nítorí gbogbo wa ẹ̀dẹ̀ náà ni.
Àmín. Àmín. Àmín.
Ẹ ṣé.
Ah, ẹ ṣeun púpọ̀ àlejò wa pé ẹ darapọ̀ mọ́ wa lónìí.
Bẹ́ẹ̀ni, ẹ ṣeun gan.
A gbádùn yín púpọ̀. Ẹ ṣeun pé ẹ darapọ̀ mọ́ wa.
Ẹ ṣé gan-an.
Tọ́ ẹ̀yin aráalé, òun náà ni ẹ ti rí tí wọ́n ti ń bá wa yànnàná látàárọ̀. Mo lérò pé ẹ̀yin náà ti rí ẹ̀kọ́, ẹ ti rí kọ́ nínú ohun tí wọ́n ti bá wa yànnàná. Àwọn tí wọ́n ní àwọn tí ò tí ì tó iye ọjọ́ orí tó yẹ kí wọ́n tó kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ń dìbò, tí àwọn aṣòfin sì ń dábàá pé ó yẹ kí àwọn náà ti bẹ̀rẹ̀ sí ń dìbò. Ẹ̀yin náà ti rí bọ́n ṣe bá wa yànnàná pé kò ń ṣe ohun tó kàn lákòókò yìí ni. Gbogbo àwọn tí wọ́n sì ń ṣe irú wà báyìí, ó ní yẹ kí òfin mú, kí ọwọ́ òfin kí ó sì fìyà jẹ wọ́n. Ó dá níbí ìbàyìí náà láti mọ dágbére fún àlejò wa. Ẹ jẹ́ kí á dókè lọ́hùn kí a darapọ̀ mọ́ àyàn. Nígbà tí a bá padà dé, a mọ̀ kásẹ̀ ètò yìí ńlẹ̀. Ẹ mọ̀ lọ́bì kankan o, à ń padà bọ̀.